1447 Hijriya. Ọba yìí là dúpẹ́ fún. Tá a bá gbàgbé, a ti ń sọ̀rọ̀ lọ nípa nínú tíra Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Niass radiyallahu ta'ala anhum wa jazahumullahu kulla khair, táǹpẹ̀ ní Jawahir Rasail. Àti ka Risalatul Awwal, àti ka risala àkọ́kọ́, àti ti ka risala ẹlẹ́ẹ̀kejì. Tá a bá gbàgbé tìsáàrù tí ń bẹ nínú Risalatul Ula, ní brief explanation nínú tí ń bẹ nínú risala alákọ̀ọ́kọ́, Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Niass radiyallahu ta'ala anhum wa jazahumullahu kulla khair, wọ́n bá wa sọ̀rọ̀ nípa ta'alluqul qalbi billahi, pé ká gbìyànjú gbogbo tábà sí ká fi ọkàn wa, ká fi mọ́ ọba tó dá wa, tabaraka ta'ala zil jalali wal ikram. Nínú rẹ̀ Sani ṣé o ti bá wa sọ̀rọ̀ tí sọ pé wal yakun laka shaykhani shaykhuka fi zahiri ij'alahu al-kitabu wal sunnah. Ká gbìyànjú ká ní àfáà méjì, àfáà kan èyí tó hàn, àfáà kejì ní àfáà tó pamọ́. Ṣé Ibrahim wọn sọ fún wa pé àfáà tó hàn òun ní Al-Qur'ani àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó wà ní wa shaykhuka fil batinu, ká tún gbìyànjú ká tún ní àfáà tó pamọ́. Àfáà tó pamọ́ wà Shehu Tijani, òun ni Mọ̀lámà Sheikh Ahmad bin Muhammad Tijani Al-Madawi radiyallahu ta'ala anhum wa jazallahu anhu kulla khair. Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim sọ fún wa pé wọ́n wà máa haka da'iman, pé ká nígbàgbọ́ pé Mọ̀lánà Sheikh Ahmad Tijani ó jẹ́ ẹrú sí Ọlọ́run ọba tọ́lọ́run gbà fún, tí sì ń bẹ pẹ̀lú wa ní gbogbo ìgbà. Èyí jẹ́ ìtìsárì tí ṣé ó bá sọ̀rọ̀ nínú Risalatul Awwal. Ó nínú ìtìsárì Risalatu Saniya, níbi tí ṣé Ibrahim bá wa sọ̀rọ̀ níbi lẹ́tà ìkejì, ṣé ó bá wa sọ̀rọ̀ nípa pàápàá tí ń jẹ́ at-taqwallah, òun náà ní ìbẹ̀rù Ọlọ́run ọba tabaraka wa ta'ala zil jalali wal ikram fi sirri wal jahr, ní ibi tó pamọ́ àti ibi tó hàn, ká gbìyànjú ká máa bẹ̀rù Ọlọ́run ọba. Ṣé Ibrahim sọ fún wa pé tí ń jẹ́ ìbẹ̀rù Ọlọ́run ọba òun náà ní imtisali awamirillahi wajtinabi nawahi min haythu yarda la min haythu tarda. Òun gangan ní ṣé Ibrahim bá wa sọ̀rọ̀ nípa tí ń jẹ́ pàápàá ìbẹ̀rù Ọlọ́run ọba. Ṣé Ibrahim tí wọ́n bá wa sọ̀rọ̀ níbi ọwọ́ ìgbẹ̀yìn risala yìí, tí ṣé Ibrahim sọ pé wa alaykum bí qira'atil wazifa, ká gbìyànjú ká máa ka wazifa ẹ̀ríkà Sheikh Ahmad Tijani máa lè ìkíwáni. Tá a bá fẹ́ ka wazifa Sheikh Ahmad Tijani, ká gbìyànjú ká máa ka pẹ̀lú àwọn ọmọ ìyá wa ni, ká má máa dá a kà nílé. Ṣé Ibrahim tó sọ fún wa, wọ́n ní wa iyyakum wal ghaflatu, ká gbìyànjú ntí o máa mú wa jìnnà sí Ọlọ́run ọba, ká jìnnà sí bẹ́ẹ̀ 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 lọ títí di ìgbẹ̀yìn tí Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim fi bá a sọ̀rọ̀ ní Risalati Saniya nínú Jawahir Rasail. Tó òní tó wá jẹ́ àjọ Friday, àwọn aka Risalati Saniya ti min al-Wasaya, aka lẹ́tẹ̀ kẹta nínú tí Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Niass radiyallahu ta'ala anhu tó fi ṣe wàsíyà fún wa, tó fi gbà kíyèsí wa sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, tí àwọn àbá máa ń pè ní Risalatul Muntakimiyya, risala tí máa ń dẹ́rù bàyàn pé ẹni nǹkan bẹ́ẹ̀ tí ń jẹ́ Ọlọ́run ọba tabaraka wa ta'ala zil jalali wal ikrami, ọba tó dá wa, ọba tó gbọ̀ngbọ̀n. Tó ṣé wọn bá wa sọ̀rọ̀, ṣé wọn ní ó bẹ̀rẹ̀ pẹ̀lú bismillahir Rahmanir rahim, pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Àwọn afáàfi yé wa pé nínú bismillah ó ní ìtumọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀, àmọ́ èyí tásìkò bá bá wa gbà ọ̀la ń lò nínú rẹ̀. Ṣé o ní alimọ́ntẹ́kìmù alazizu alijabaru alimọ̀tẹ́kẹ́bírù. Àfáwọn ní báṣu sọ pé tá a bá wo rìsálà yìí dáadáa, a rí i pé Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Niass radiyallahu ta'ala anhu ó kọ méje nínú ọkọ̀ Ọlọ́run ọba tabaraka ta'ala zil jalali ikram tó ṣe seven lọ́lọ́run fi ní Sheikh Ibrahim fi bẹ̀rẹ̀ rìsálà yìí. Nítorí tí Sheikh fi bẹ̀rẹ̀ báwọn ni pé ó fẹ́ ká mọ̀ títóbi rìsálà yìí lórí àwọn mùrídìí àti mùrídà tí wọ́n ń tẹ́tí gbọ́ àìsàn máa kánú ní gbogbo ibi tí wọ́n bá wà. Ṣé o ní pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, alimọ́ntẹ́kìmù, ọba olùgbẹ̀san, alazizu, ọba tó tóbi alágbára, alijabaru, ọba tó gbọ̀ngbọ̀ngbọ̀n, alimọ́tẹ́kẹ̀bírù, ọba mọ́tómọ́tó, ọba tó ṣe pé níbi títóbi rẹ̀ níbi ń dẹ́rù bá ń tó ń dá lápapọ̀, ọba tó ṣe pé tó bá dalẹ̀, tá a bá palẹ̀kùn dé, tá a bá tó wà nílé, tá a bá gbọ́dọ̀ nìkan bá kalẹ̀kùn, tá a bá lọ wó bẹ̀, tá a bá rí yàn, ẹ̀rọ àmọ́ bà wá. Ọba ló tó bá wa lẹ́rù tó sì tóbi tó tabaraka ta'ala zil jalali wal ikrami. Ṣé wà ní wasalamani, ìkẹ́ Ọlọ́run ọba àti ayé àti ìkẹ́ Ọlọ́run ọba àti ọ̀run, ala rasulu, kó máa bá aṣíwájú wa Nabi Muhammad sallallahu alayhi wa sallam, àsẹ́yìdì, ẹni tó ṣe pé àáfà ló jẹ́ fún wa, alhabdu, ẹrú sí Ọlọ́run ọba ni, alẹ́káì ń sọ nínú kan nínú ọ̀rọ̀ rẹ̀ pé ya Fatima binti Muhammad sallallahu alayhi wa sallam la'ughniya anki shay'an min Allahi shay'an, ya Fatima binti Muhammad la'ughniya anka min Allahi shay'an. Yín fi ń bá wa sọ̀rọ̀, Ń fi ń pè àkíyèsí wa pé òun ló ń bí Sayyidatu Fatima Zahra alayhi salam. Ń wá ń fi ń pè àkíyèsí àwọ̀ ẹ̀rú sí pé ká máa gbọ́n tó ń sọ fún Fatima tó jẹ́ ọmọ tó ń bí, tí ń jẹ́ ọmọ fún Sayyidina Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ń sọ fún wa pé la ughni anka minallahi shay'an, pé tó bá jẹ́ ọjọ́ gbẹ̀ǹde ní yawmal qiyamati, kò sí tí màá fi sí àǹfààní fún ọ. Ìtumọ̀ rẹ̀ ni pé ọlá pé ojú ọmọ tí mo bí kò ní pé kó má sin lọ́hùn sin lọ́hùn. Falyabudu rabba hazal bayti allazi at'amahum min ju'in wa amanahum min khawfi. Gbìyànjú kó sí ọba tó tọ́, ọba tó ṣe pé òun ló fi gbogbo tó dá wa tí fi ń mójútó wa ní gbogbo ààyè, ní gbogbo ìgbà, títí ila yawmil qiyamati. Ṣé wàá ní àmà bá lẹ́yìn eléyìí àmọ́dọ̀ bima yaliku, à ń dúpẹ́ fún Ọlọ́run ọba, ọpẹ́ tó ṣe pé ó di tó lè ká dúpẹ́ fún ọba tó dá wa yìí. Fàìsàlì sàlámì ila walidina, mo wá ń ṣe sálámà sí ìkan nínú àwọn ọmọ, mo ń ṣe sálámà sí àwọn ọmọ mi Ahmad Siam, ètò olùkọ́ rẹ̀ jẹ́ Ahmad Siam, wa Malik Saw àti Malik Saw, wa ila kullu man yakifu alayhi man yadu intisabu ilayna. Gbogbo sálámà mi yìí àti gbogbo kíkí tí mo kí yìí, mo wá ń dájú ẹ̀kọ́ gbogbo ẹni tó bá sọ pé òun ní násàbà pẹ̀lú mi tí ń jẹ́ Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Niass, pé tí mo fẹ́ sọ sínú rìsálà yìí, nínú lẹ́tà yìí, òun náà mo fi bóun náà wí, kó gbìyànjú, kó gbìyànjú, kó sí àǹfààní látara ẹni tí mo fẹ́ fi pè àkíyèsí gbogbo wa. Tabaraka ta'ala zil jalal kiram, lára pípé tí Al-Qur'ani fi pè wá àti tí sunna sayyidina Rasulullah sallallahu alaihi wasallam tó fi kọ́ wa. Ṣé wàá ní mọ̀ òjìbọ̀ yìí lẹ́bi àná, ó wá ti di ọ̀ràn yẹn láti pè yín láti mọ̀ ní pé ìsìnẹ́yìn laysa minni wala min tariqi, èèyàn méjì ń bẹ tí yóò sí pẹ̀lú mi, kò sí nínú tàríkà. Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim ní wọ́n sọ fún wa nínú kan nínú tíra rẹ̀ tó ń pè lóró ládà. Sheikh Ibrahim ní wọ́n sọ nínú tíra pé nasihati minni ila ikhwani falyumsiku tariqata Tijani tariqata mahal fadli war-ridwani usisa bisunnati wal furqani. Sheikh Ibrahim sọ fún wa pé nasihati minni, èmi ń pè àkíyèsí pẹ̀lú gbólóhùn nasiha, ila ikhwani, mọ̀ ń pè yín ọmọ ìyá mi, falyumsiku tariqata Tijaniya, ẹ gbìyànjú ọ̀ríkà Mọ̀lánà Sheikh Ahmad bin Muhammad Tijani al-Badawi kó jẹ́ ń tá dì mú ní ti dáadáa títí di ìgbẹ̀yìn tí Sheikh Ibrahim bá wa sọ̀rọ̀. Sheikh Ibrahim ní wala min tariqi, ẹ̀yàn méjì yìí kò sí nínú ojú ọ̀nà tàríkà Tijaniya tí wọ́n wà, kò sí nínú ojú ọ̀nà yìí. Ṣé o ní àwọn ta ni al-majzubu lam yuslik was-salik lam yajzib, ẹni tó ń ṣe jẹ́sùbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, lam yuslik, láti ìgbà tó ti wá ṣe jẹ́sùbà yìí, ó wá kò wá sí ní padà wá. Wasaliku, àti ẹni tí ń rìn lójú ọ̀nà Ọlọ́run ọba, lam yajzib, kò sí jẹ́sùbà tí wàá gbé lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. Tó kí ni jẹ́ jẹ́sùbù, kí ni jẹ́ sùlùkì? Ìtawà fi wà bára wa sọ̀rọ̀, nítorí gbogbo lẹ́tà yìí, ètò pamọ́ sínú rẹ̀ náà ni pé Sheikh Ibrahim radiyallahu ta'ala anhu wọ́n fẹ́ máa ń ká máa ma'ana as-salik wa ma ma'ana al-jazbu, kí ni jẹ́ salik, kí sì ni jẹ́ suluki. Sheikh Ibrahim wọn bá wa sọ̀rọ̀ nínú tíra àwọn kan tó ń pè ní Sirrul Akbari. Tá a bá lọ wọnú tíra yìí ní around page ọ̀rọ̀ àbí page 10 sí 12, Sheikh Ibrahim ní ìlàm, ẹni ká lọ mọ̀, anna ahlu tariq, gbogbo àwa ahlu tariqa Tijaniyya, ala arba'atu aqsamu, Ọlọ́run bá okùn ya sí oríkì mẹ́rin ni. Awwaluha, ìpín àkọ́kọ́, sálíkù gairu majzubi, òun ni ẹni tó ṣe pé tó sálíkì ni tí yóò ṣe jazba. Wà sáníyàtì, ẹni ẹ̀kejì, majzubi gairu sálíkì, òun náà ni ẹni tó ṣe jazba tí yóò ṣe sùlùkì. Ẹ̀yìn ẹlẹ́kẹta, wà sálíkì majzubi, ẹ̀yìn ẹ̀kẹta náà ni sálíkì tó ṣe jazba. Ẹ̀yìn ẹlẹ́kẹrin, òun náà ni majzubi sálíkì, òun náà ni ẹni tó ṣe jazba tó tún lẹ́yìn ìgbà tó ṣe jazba tán, ó tún wá ṣe sùlùkì, ó fi tẹ̀lé lọ́wọ́ ọba. Ṣé ìbára wọn sọ fún wa pé púpọ̀ nínú àwọn ashabu Sheikh Tijani, ìpín kẹyìn yìí ni wọ́n wà. Tó ṣé Ibrahim ní majzubi lam yaslik, ẹni tó ṣe jazba tí yóò wá ṣe sáré, tí yóò ṣe sùlùkì padà, àtẹni tó ṣe sùlùkì tí yóò ṣe jazba. Ṣé Ibrahim àwọn méjèèjì, isnaini laysa minni wala fi tariki fi shay'i, wọn ò sí pẹ̀lú mi, fi hadha dunya wala fi yawmil qiyamati, ní ayé tí mo wà yìí, ẹ má gbà pé bẹ́ẹ̀ wà pẹ̀lú mi o. Tó bá sì tún di ọjọ́ gbèǹde, àwọn tí mo sọ yìí, wọn ò tún sí pẹ̀lú mi. In bá kí ala ahlihi ma wọn kífà ala sayri ma, àwọn méjèèjì tó ń bá dúró lórí bíbẹ pé àwọn ó ṣe jẹ́sùbà, wọn ò ní ṣe sùlùkì, àbí wọ́n ṣe sùlùkì, wọn ò ní ṣe jẹ́sùbà, tí wọ́n bá wà lórí ìṣesí yìí, tí wọ́n sì dúró lórí sísáré wọn lọ sọ́dọ̀ adaratu láyì, lórí lọ sí adọ́rọ̀ Ọlọ́run ọba, wípé àwọn sálíkù lásán àwọn máa jẹ, àwọn jẹ jẹ́sùbò, àwọn jẹ majizubi fàkàt, àbáwọn jẹ sálísùkù fàkàt, táwọn bá jẹ báyìí, ṣé báyìí ní àwọn ní báyìí o, wọn ò sí pẹ̀lú mi. Ṣé o ní wáyé ní ẹ lọ́ mọ̀ pé dájúdájú ṣáà ní kàmá àlìmtù, ẹ mọ̀ pé ṣáà ní ti tèmi, ìṣesí tèmi, gẹ́gẹ́ bí tẹ̀sí mọ̀ pé anaman arada an yakuna ma'i, ẹni tó bá ṣe fẹ́ wà pẹ̀lú mi, tó bá fẹ́ pé gbogbo tó bá sọ pé àwọn ahlu tariqati Tijaniyya dà, àwọn ahlu faidati Ibrahimiyya dà, yóò lọ nà wọn sókè, àfi kó máa sí irú ṣe sí mi. Falislik tẹ̀lé kí kẹ́ni kó gbìyànjú Kó gun orí ojú ọ̀nà tí mo gùn. Ojú ọ̀nà wo ni Sheikh Ibrahim gùn? Sheikh Ibrahim ò gun orí ojú ọ̀nà kankan ju pé Sheikh Ibrahim fúnra rẹ̀ ó kó wa ní pé kéèyàn máa ṣe sùlùkì, kéèyàn sì máa ṣe jẹ́sùkù, kéèyàn da kéèyàn jẹ́ majizubu sálíkù. Èyí tí Sheikh Ibrahim sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àṣàbò Sheikh Tijani orí ìpín kẹrin yìí ni wọ́n wà. Sheikh Ibrahim wọn sọ pé fílẹ̀ àkùwálì, kó gbìyànjú níbi títẹ̀lé mi, níbi gbogbo tí mo sọ, kó máa gbìyànjú àti máa gbọ́ àti máa kọ́sí pẹ̀lú rẹ̀. Wala àfọ̀hálì, àti gbogbo tí mo máa ń ṣe níṣẹ́, kí èèyàn máa gbìyànjú kí èèyàn máa ṣe gẹ́gẹ́ bí tí Sheikh Ibrahim ṣe ń ṣe. Ìmtísálẹ̀ àwámìrì, kéèyàn gbìyànjú gbogbo tọ́nà pa wá láṣẹ ká máa fi tẹ̀lé òun nínú Kùránì àti tí Ànábì fi kọ́ wa sí Sayyidina Rasulullah sallallahu alayhi wa sallam, ká gbìyànjú ká máa fi Ànábì sí àkọ́sí, nítorí pé Kùránì sọ fún wa pé faqad kana fi Rasulillahi uswatan hasanatan, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún Kùránì pé ẹni tí wọ́n wá kọ́ sí dáadáa kó lọ wọ ara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ti náà bọ̀ nàwáyé, kéèyàn sì gbìyànjú kéèyàn jìnnà sí gbogbo tí Ọlọ́run bá lóun kọ̀ káfíkalẹ̀ fi záhìrì, ká jìnnà sí ní ibi tó ti hàn, wal batin, àti ibi tó pamọ́. Wọ́n ta túṣu wọ́n tashawwuki ila usuli ila madratillah, kéèyàn máa jẹ́ ẹni tí ó pé yóò máa wá pé ọpẹ́ kan kí òǹgbẹ ìmọ̀ Ọlọ́run kó máa gbẹ. Wọ́n tashawwuki ila usuli ila madratillah, ó sì gbìyànjú kó máa ṣe kó nífẹ̀ẹ́ tí wọ́n pè ní aṣọ́kù, tí wọ́n pé ó fẹ́ súnmọ́ ila usulu, gẹ́gẹ́ tí ó fi súnmọ́ Ọlọ́run ọba, ila madratillahi, látara rẹ̀ tí wàá rí tí wọ́n pè ní rọ́dọ̀tàláyì, òun náà ní ìyọ́nú Ọlọ́run ọba tabaraka ta'ala wa rasuluhu, àti ìyọ́nú òjíṣẹ́ rẹ̀ àti ń jẹ́ Sayyidina Muhammad sallallahu alayhi wa sallam. Ṣé o ní amma man yuntasib ilayna, àmọ́ sẹ́yìn àwọn tó ń pèpè pẹ̀lú mi o, wa yattaku shay'an min makalifati shari'atin mutahhiratin ash-shari'ati bi iktiyam al-ma'rumatin wa tarku al-ma'muratin fashhadu Allah wa ashhadu anni bari'un minhu. Ṣé wàá ní àmọ́ sẹ́yìn àwọn tó ń pèpè pẹ̀lú mi pé àwọn ń bẹ pẹ̀lú mi ní gbogbo òṣèṣì, wọ̀nyẹ̀kábò ṣe àn wọ́n wá mú wá nínú ìṣesí tí ò da tí ṣẹ̀ríàtì ìsìlámíyà tó pọ̀ tí ò fẹ́, al-mutahharatu, èyí tí Ọlọ́run bá ti ṣe àfọ̀mọ́ fún nínú ọgbọ́n Ọlọ́run bá tabaraka ta'ala ń bá wa sọ̀rọ̀ níbi àbá sọ̀rọ̀ láti àwọn ànábì pé inna Allah ta'ala tayyibu la yaqbalu illa tayyiba, ọba tó mọ́ ni kò sì ní gbà àfi nǹkan tó máa ń lọ́dọọdọ ẹ̀wọ̀n ẹrú sílẹ̀ lápapọ̀ ní aṣẹ̀rífẹ́tẹ̀, èyí tó gbé Ọlọ́run bá sàlẹ́sà bí ti hábìlì màrúmọ́tà, lára pé èèyàn wá mú nǹkan tọ́lọ́run bá lóun ò fẹ́, ó wá fi sọ sí ìṣesí rẹ̀ tó wọ́tẹ́kùn màmúrátì, gbogbo tó fi pálásẹ̀ ó tún wá fílẹ̀. Fàṣhádùnláwù, ṣé Ibrahim bí bá wa sọ̀rọ̀ pé ẹ jẹ́rìí mi o, wàṣhádùkùn mo fẹ́ fàṣhádùnláwù, Ọlọ́run bá tó dá mi ń jẹ́rìí mi, wàṣhádùkùn, ẹ̀yin ẹ tẹ́ ẹ pẹ́ pẹ̀lú mi, ẹ̀yin náà jẹ́rìí mi pé àní èmi Alájí ṣe Alájí Ibrahim Niass pẹ̀lú òmìnir o, èmi ò sí pẹ̀lú ẹni tí máa ń ṣe sí ìbáyìí. Tó àtẹ̀bí èyí tó wá jẹ́ ìtanijí tí bẹ́ẹ̀ lára àǹtá ti sọ̀rọ̀ látara ni pé ẹni tó bá fẹ́ tẹ̀lé Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Niass radiyallahu ta'ala anhu wa jazallahu kulla bi khair, ó gbìyànjú ó jẹ́ majzubu sálíkù, ẹni tí ó máa tẹ̀lé Ọlọ́run wa látara ẹ̀sìn lọ́wọ́ títí tí yóò fi wá pàdé Ọlọ́run ọba tabaraka wa ta'ala. Nígbà kan a rí nínú jẹ́sùbà, nígbà míì a rí nínú sùlùkì. Ṣé Ibrahim wọn sọ wọn nínú tíra tó ń pè nínú adab, ṣé wọn nínú tí wọ́n pè ní sirrul akbari, ṣé wọn ní asùlùkù, ètí ń jẹ́ sùlùkù òun náà ní ìtẹ̀lẹ́ Ọlọ́run ọba wọ́n yẹ ibadatal khalisatil mukhlisatin wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu ddin. Ṣé Ibrahim sọ nínú tíra tó ń pè ní sirrul akbari pé ètí ń jẹ́ sùlùkù wọ̀nyíyà òní tí wọ́n pè àlẹ́ ìbádàtù, òun náà ní kéèyàn máa sí lọ́wọ́ al-khalisatu, kéèyàn máa sí lọ́wọ́ torí Ọlọ́run, al-mukhlisatan, à ń sí lọ́wọ́ nínú Ọlọ́run pẹ̀lú Ọlọ́run ọba títí tí fi ṣe déédéé tọ́lọ́run bá sọ nínú Kùránì Karim pé wa ma umiru illa liya'budullaha, mi ò pa yín láti ẹ̀wù lápapọ̀ illa liya'budullaha, àfi kẹ́ máa sin Ọlọ́run ọba tabaraka ta'ala, mukhlisina lahu ddin. Tẹ́ bá sì fẹ́ sin Ọlọ́run ọba yìí, ẹ fi àfọ̀mọ́tò pẹ̀lú àlìkẹ́lásù, ẹ fi kún ìsìn Ọlọ́run ọba yìí títí di gbẹ̀yìn àyà yìí. Tó ṣé Ibrahim wa ni tí wọ́n kí wọ́n pè ní jẹ́sùbù, àjẹ́sùbù kama sahib al-faidati, gẹ́gẹ́ bí sahib al-faidati Mawlana Sheikh Alhaji Ibrahim Niass, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní tí ń jẹ́ jẹ́sùbù wal wusulu wal fana'u wal fatu. Nǹkan pé jẹ́sùbù ni pé kéèyàn bọ́ lọ́wọ́ ọba pàdé látara ìsìn lọ́wọ́, látara ìbádà téèyàn ó sìn. Wal fana'u òun náà ni kéèyàn tásàrà lọ́wọ́ ọba tabaraka ta'ala zèrè jẹ́lá ọ̀lẹ́ kìrámì. Téèyàn bá ti ṣe wùsùlù, téèyàn ní fatu, téèyàn ní fanáwù, èyí wà bá tó ń pè ní fatu. Fatihu yìí, ṣé Ibrahim ti sọ fún wa pé ó pín sí ìlà sàlátà àkísàmù àwọlùwà òun náà ní fatihu kọ̀líbù. Àkọ́kọ́ téèyàn kọ́kọ́ rí téèyàn máa sin lọ́wọ́ ni pé yóò rí tó ń pè ní ìsísí ìsúnmọ́ Ọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀kejì ní fatihu mubin, èyí tó wá rí sísí pé èèyàn súnmọ́ Ọlọ́run látara kọ́lọ́n ti fi nǹkan ní fífi hàn ìtọ́ba wa ti téèyàn máa súnmọ́ Ọlọ́run tán, Ọlọ́run wa fi ẹlẹ́ẹ̀kẹta yóò fi mọ̀yàn tí wọ́n ń pè ní alifatihu akbari. Òun náà ní fatihu pé èèyàn ti di Ẹni Ọlọ́run bá ní ìmọ̀ pátápátá. Ṣé Ibrahim wa tẹ̀yìn ọba gbọ́ nǹkan tẹ̀yìn táwọn sọ kéèyàn gbìyànjú kẹ́ lọ́wọ́ tíra sí làgbárí títí tí Ibrahim sọ pé yamullahu ma yasha'u wa yusabbitu wa indahu ummul kitab. Ẹni tó bá gbìyànjú tí máa ń sin lọ́wọ́, yamullahu ma yasha'u, ẹni tó bá wọlọ́ ọba tabaraka ta'ala zil jalali kirami yóò parẹ́ ìṣesí rẹ̀, ìbẹ̀rẹ̀ yóò parẹ́, wa yusabbitu, yóò wá fi òun nìkan, nítorí pé kullu ma alayha shani, gbogbo ntọ́nà wọn wá dá ìmọ̀ ntán, àmọ́ ìyẹn lè tán látàyé tó bó ti ọjọ́ gbẹ̀ǹde. Tẹ́yìn bá wá tán látara ntọ́nà wọn wá dá tán, Ọlọ́run wá dá yẹn padà látara síkìrì láàyè wà á ń lọ ọmọlẹ̀ kìtàbù, nítorí pé tíra tó ń pé ọmọlẹ̀ kìtàbù oní Al-Qur'ani Karimi, ọ̀dọ̀ ọba tó dá wa ló wà. Tó ṣé Ibrahim wọn bá wa sọ̀rọ̀ lọ, ṣé Ibrahim ní Allahumma inni bari'u ilayka, òun pè Ọlọ́run ọba pẹ̀lú gbogbo ọkọ̀ tí ń jẹ́, gẹ́gẹ́ bí Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Mansur Imam radiyallahu ta'ala anhu wa jazallahu kulla bi khair, tásí máa fi kọ́ wa, tásí fi yé wa pé ìtumọ̀ gbólóhùn Allahumma ó wá nínú Tiratu Fatihur Rahmani. Mọ̀lánà Sheikh Ahmad bin Ali Abul Fati wọ́n tún ìtumọ̀ Allahumma pé ìtumọ̀ gbólóhùn Allahumma òun náà ní pé gbogbo ọkọ̀ tọ́lọ́run bá jẹ́ tabaraka ta'ala zil jalali kirami, wọ́n bẹ nínú gbólóhùn Allahumma. Gẹ́gẹ́ ṣé bẹ̀rẹ̀ wọn fi bẹ̀ lọ́n pé Allahumma inni bari'u, mo wá ń bẹ̀ lọ́n pé èmi o, mo ti yọra mi kò ilayka, ẹni tí ń bá ń ṣe nǹkan mi yàtọ̀ sí tọ́lọ̀ ọba ní ká máa ṣe tẹ́lẹ̀ sí bí má sọ náà àwòláyé, gẹ́gẹ́ bí ṣé Ibrahim tó ṣe fi kọ́ wa pé ẹ tẹ̀lé òun, gẹ́gẹ́ bí tí Kùránì fi kọ́ wa, gẹ́gẹ́ bí káàdì sílẹ̀ fi kọ́ wa pé ẹ̀sìn tọ́lọ̀ bá ní ká sí ní tọ́lọ̀ bá ní ká sí ilẹ̀ ká fi ilẹ̀. Tabaraka ta'ala zil jalali kirami. Ọlọ́run wa sọ ní Suratu Nur àyà 63 pé falyanzur allazina yakhallafuna an amrihi an tusibahum fitnatan aw yusibahum azabun alim wa tubu ila Allahi jami'an ayyuhal mu'minun. Ṣé Ibrahim wọn fi ń gbé àkíyèsí wa lápapọ̀ pé ká gbìyànjú ká túbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó dá wa lápapọ̀, ayyuhal mu'minun, táwa bá jẹ́ pé pàápàá a jẹ́ nínú àwọn tó ní ìmánì pẹ̀lú Ọlọ́run ọba. Ọlọ́run ọba sọ yìí nínú Suratu Nur. Tó títí tí ṣé Ibrahim wa bá wa sọ̀rọ̀ tí ọ̀rọ̀ náà ó pọ̀, àmọ́ insha Allah torí àsìkò tó gbà wá nísìn, ṣé Ibrahim ṣàlàyé níbi ara tí ń jẹ́ jásùn pé fáyísà àrọ́dọ̀lọ́rùn istafahu abdahu, tọ́lọ́ ọba tó dá wa tó bá ní èrò látọ̀dọ̀ rẹ̀, istifahu, láti ṣe àfọ̀mọ́, abdahu, ẹ̀rú sí rẹ̀, ja'alallahu minal mustafina, ọba tó dá yóò wá fi kún nínú àwọn tọ́lọ́ ọba sà lẹ́sà, alẹ́ àkìyàrú, àwọn ẹ̀sà nínú tọ́lọ́ ọba tó dá, bìmẹ́nù, pẹ̀lú ìkẹ́ Ọlọ́run ọba, wa karamuhu, àti karama rẹ̀, amina rọ̀fà alóhùn zalika, Ọlọ́run ọba wa gbé tí ó máa jẹ́ gàgà fún kú zalika lwàhánu, tí ó máa jẹ́ ó máa ní ọkàn méjì Ọlọ́run ọba, sọ́ba mi ni àbí sọ́ba mi, Ọlọ́run ọba yóò wá gbé kú òkun. Ṣé Ibrahim ní fala yura shay'an, tí wọ́n wá ti wá dáyé yìí, fala yura shay'an, kò ní rí nǹkan kan, yóò hajjẹ́ òun anil hajj, tí ó máa jẹ́ gàgà fún láàrin wọn àtọ̀ba tó dá, tabaraka ta'ala zil jalali kiram. Bal lẹ́yìn ìgbà náà la yura shay'an, kò ní rí nǹkan kan, wa zalika fana'u fi ma'awi, èyí wọ́n pè ní títàn ní àyè pé kò sí ní wọ́n fi sí déédéé ayé Àkùránì ta kàlẹ́ kan pé yamhu Allahu man yasha'u wa yuthabbitu wa indahu ummul kitab. حق قدره ومقداره العظيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لمن سبق ناصر الحق بالحق.